Wọ́n ní igi lẹ̀ ń sìn, wọ́n lọ́pẹ́ lẹ̀ ń sìn, wọ́n ní irin lẹ̀ ń sìn, wọ́n ní ike lẹ̀ ń sìn, wọ́n ní gbogbo tẹ̀ ń sìn kò tọ́ lọ́hùn. Wọ́n ní kí n bèèrè lọ́wọ́ yín pé ṣé òótọ́ ni pé ẹ̀ ti ẹ̀ mọ́ Ọlọ́run rárá ti yín ni? Ó ṣe é pé yín oníṣẹ̀ṣe ò mọ Ọlọ́run, ẹ̀ mọ Olódùmarè. Má rò pé ta Olódùmarè gan tẹ̀yìn òfin mọ Ọlọ́run, tẹ́ pé ẹ̀yin àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí nìkan ló mọ Ọlọ́run, ló mọ Olódùmarè. Wọ́n lẹ́hìn ṣẹ̀ṣẹ̀ ò mọ Ọlọ́run, ẹ̀ mọ Olódùmarè.
Ṣé ẹ̀rọ yẹ kéèyàn ó béèrè bẹ́ẹ̀ ṣe béèrè? Ó yẹ kéèyàn ó béèrè. Wọ́n gba Christian and Muslim tí wọ́n sọ pé àwọn làwọn lọ́lọ́run yìí, àwọn nínú ìwé ni wọ́n ti kàwé pọ́lọ́run bẹ̀. Ṣùgbọ́n àwa tá a jẹ́ lẹ́sìn ìbílẹ̀, látọ̀lọ́ ọ̀rọ̀ tó tọnu Olódùmarè wá ńlá wa ti gbà yìí pé Ọlọ́run Olódùmarè ń bẹ.
Ọlọ́run Olódùmarè.
Christian àti àwọn Muslim wọ́n wá bá bàbá mi, wọ́n bi wọ́n léèrè gbólóhùn kan jọ náà. Wọ́n ní bàbá, gbogbo nǹkan tí mo lé láàrin ọdún 18, oṣù 18 ni mo fi padà rí.
Nídìí ìṣẹ̀ṣe.
Ẹbọ yẹn tẹ dáàdì mi lọ́wọ́. Ìyá tí kò ti ṣe nǹkan oṣù mọ́ láàrin nǹkan bí 20, 21 or 20 years, ènìyàn yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù lórí àga tó jókòó sí. Mo lé mi nítàn tó ju ti Abraham àti Isaac lọ. Ìgbà tí ń débẹ̀, òkú ọmọbìnrin ní ọmọge ni wọ́n ti gbókù ọmọ yẹn ká sí ẹnu ọ̀nà. Wọ́n bá mú ọ̀pá tí bàbá mi tí wọ́n fún mi pé mo jogún.
Pọ̀pá àjogúnbá. Ìlú Ọ̀là la wà tí ẹ ti ń wò wá ẹ̀. A gbọ́ pé bàbá kan ní ìlú Ọ̀là, ó ṣe ìgbàgbọ́, ó tún ṣe mùsùlùmí, ó tún já padà di babaláwo. La ní ká wá fi ọ̀rọ̀ wá bàbá náà lẹ́nu wò ní ìlú Ọ̀là. Ìlú Ọ̀là la wà, ẹ máa bá wa ká. Bàbá mi, ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Adúpẹ́ fọlọ́run wa, adúpẹ́ fọlọ́dúnmarè.
Adúpẹ́, kádúpẹ́, kádúpẹ́.
Ẹ bá ní ká sọpẹ́, ká sọpẹ́, ká sọpẹ́. Àwọn wọ́n ní kọ́mọ ikú ó sọpẹ́, ọkọ̀ kò sọpẹ́ o. Wọ́n ní kọ́mọ ẹjọ́ sọpẹ́, ọkọ̀ kò sọpẹ́. Wọ́n ní kọ́mọ ẹran kó sọpẹ́, ọkọ̀ kò sọpẹ́. Ọmọ èèyàn nìkan oṣù ní ń bẹ ní ẹ̀yìn tí ń ṣe ọpẹ́. Àfi ọpẹ́ fọlọ́run ọba kí ẹnu ọpẹ́ wa Olódùmarè ó má jẹ́ ó kan. Olódùmarè kó má jẹ́ kí ẹnu ọpẹ́ wa kó má jẹ́ kó kan. Àfi ìyìn fún Ọlọ́run, àfi ọpẹ́ àti ìgbéga fún Olódùmarè, nítorí wípé òun nìkan ṣoṣo ni ọba tó ju gbogbo ọba lọ. Orúkọ mi òun ni Awórìndé.
Kí ló forúkọ Ifáṣekísà, bàbá mi?
A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún Olódùmarè, mo sì dúpẹ́ lọ́dọ̀ bàbá tó bí mi lọ́mọ. Nítorí ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó nípọn òun ni pé kí ni wọ́n ń pè ní kí ló dé àti pé kí ni tó fà á tí mo fi jẹ Ifáṣekísà. Sẹ́rí nígbà tí àwọn bàbá wa nílùú táwa wà yìí, ìlú Ọ̀là mo wà yìí.
Nílùú Ọ̀là, bẹ́ẹ̀ ni.
Lẹ́gbẹ̀ẹ́ ìlú kan tí wọ́n dá sí ẹ̀gbẹ́ òkè tí òtún oríkọ̀.
Níbi òkè ti pọ̀.
Tó ti pọ̀, tó ní ọmú lọ ni wọ́n ń pè lọ́là. Ìgbà tí àwọn bàbá wa ń bẹ, káwo rere kó jẹ nílẹ̀, káwo rere kó jẹ nílẹ̀ mọ̀lẹ́. Ìgbà tí wọ́n ń bẹ, àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Muslim wọ́n wá bá bàbá mi, wọ́n bi wọ́n léèrè gbólóhùn kan jọ náà. Wọ́n ní bàbá, ṣé ẹ mọ̀ wípé ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, ṣé ẹ mọ̀ wípé ẹ̀sìn tí ń fìyà jẹ yín ni wọ́n?
Ẹ̀sìn tí febi pa ni.
Ẹ̀sìn tí ń febi pa ni, ẹ̀sìn tí ò jẹ́ kẹ́ ẹ lásọ lọ́rùn, òun ni ẹ̀sìn tẹ́ ń ṣe. Dádì mi wá dá wọn lóhùn jọ́ náà, wọ́n ní àsìkò òun ni ò tí ì tó, àsìkò ni ò tí ì tó ní gbólóhùn tí wọ́n ní tásìkò bá tó, wọ́n lẹ́rìí wípé Ifá ó sì dára tó pọ̀. Èmi sì ní Nàìjíríà ni mo ti kàwé. Ìgbà tí mo parí ni mo tọrọ oore ọ̀fẹ́ lọ́dọ̀ bàbá mi pé mo lọ sí ìlú Abidjan. Ìgbà tí mo dé Abidjan, kí n tó lọ ni mo ti fún bàbá mi ládéhùn pé láàrin ọdún 2 péré ni mò ń bọ̀ wálé wá fi ọpẹ́ fún irúnmọlẹ̀. Wọ́n dẹ̀ gbàdúrà fún mi, mo lọ. Ṣùgbọ́n nígbà tí mo dọ̀hún, tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò, Láàrin ọdún 2 mo padà wálé. N tí ń wù mí kí n ṣe fún bàbá mi lọ́dún ọ̀hún, mo ṣe. Mo ra mọ́tò, mo lè kọ́lé fún wọn.
Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Láàrin ọdún 2. Nígbà tó wá yá, àwọn ẹni tí wọ́n bí bàbá mi léèrè wípé ṣé wọ́n mọ̀ pé aṣọ ọ̀sẹ̀ ní bẹ lára wọn, aṣọ òsì ní bẹ lára wọn, pé kò sí ọ̀nà níbi ifá tí wọ́n ń ṣe. Wọ́n wá rí n tí ń ṣẹlẹ̀ nínú ilé bàbá. Wọ́n wá bi bàbá mi léèrè, wọ́n ní èyí tí ẹ̀ ń ṣe yìí, ọmọ fẹ́ jọ ọ̀nà, ọmọ fẹ́ jọ ń tó yẹ kéèyàn ó ṣe, àbí ọmọ yín Awóǹdé àbí ńkọ́ yìí ni wọ́n lòun ni. Kí n má fa ọ̀rọ̀ gùn, gbogbo nǹkan tí Olódùmarè yẹ kó ṣe fún yàn, ó ṣe nínú ìdílé bàbá mi nígbà náà. Àwọn ẹni tí wọ́n bi bàbá léèrè wípé ìdílé yín, àbí kò sí owó lọ́wọ́ yín, kò sí ọ̀nà kan téèyàn bá ṣe mùsùlùmí tàbí kírísítẹ́nì, èèyàn ò lè rọ́nà lọ, tàbí kò sówó lọ́wọ́ rẹ̀. Mo rò pé gbogbo àwọn ẹni tí wọ́n wí wọn nígbà tí ètò bí ọdún 2 wọ́n ti ń yáwó lọ́dọ̀ bàbá mi.
Ah, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ifá.
Wọ́n ti wá ń yáwó, wọ́n ti ń fọlá bàbá mi, wọ́n ti ń fi ń tọrọ. Láàrin ọdún bíi 3 tí ọ̀rọ̀ yẹn wáyé, bàbá mi ní ẹnjìníà, civil engineer ni ó ní. Èmi gangan tó jẹ́ pé mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá yìí pé mo fẹ́ ṣe awo lọ, Ọlọ́run ti dá wa padà wálé pẹ̀lú ìbùkún.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oore.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oore tó jẹ́ pé ọ̀fẹ́ èmi gangan fẹ́ lè okùnfà ní tí ó mú ọ̀pọ̀lọpọ̀ tó fi ń padà sí inú ẹ̀sìn ìbílẹ̀. Àwọn nǹkan tó pọ̀ téèyàn fẹ́ lè dákọ̀ lọ́lọ́run sí i. A nílé iṣẹ́, a ní akọ́lé, ẹ̀gbọ́n ń kọ́, àbúrò ń kọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tí a ti nídìí iṣẹ́ yìí kò ní bàjẹ́.
Àṣẹ o, ìdínú táwọn èèyàn fi wò ó. Tó fi dijọ́ kan pé àwọn tí wọ́n sọ fún dádì mi wípé kò sówó nílé wọn, àwọn ní wọ́n sọ èmi ní Ifáńṣekísà.
Ó ṣe kísà, ó ṣe kísà Ifá tí
Àwọn tí àwọn Christian and Muslim, àwọn ní wọ́n padà sọ èmi ní Ifáńṣekísà nítorí pé ńgbà tí wọ́n rí oore ọ̀fẹ́
Tẹ́ni tí Ifá ṣe.
Tí wọ́n rí tí Ifá ṣe, bọ̀dá mi tí mo jẹ́ ẹni tí mo tẹ̀lé, ọ̀dẹ̀ ẹnjìníà, ó kọ́lé. Níjọ́ kan ṣoṣo làwa méjèèjì ra mọ́tò wá fún bàbá wa. Ẹ wá ń jọ àwọn ẹni tí wọ́n sọ wípé Bàbá ò lè jẹ́ nǹkan kan ní wa ní hàn á jẹ́ pé fáǹsì ń ṣe kísà lóòótọ́.
bàbá yóò lè dá. Kódà ó ṣe yéye.
Ifá máa ń ṣe kísà. Báwọn ṣe ń ra mọ́tò fún wọn làwa gangan kọ́nú ilé tá a gbé, àtúnkọ́lé fábùrò, àkọ́lé fẹ́gbọ̀n.
Ká dúpẹ́ lọ́wọ́
Bẹ́ẹ̀ la bẹ̀rẹ̀ sí ní dálé iṣẹ́ lẹ̀. Ní wọ́n bá ní àhán, àjẹ́ pé ìtọ́ ni.
Ifá ṣe kísà.
Ntí Oyèwọlé Ọdẹ Mákindé tó sọ́njọ́ sí, àjẹ́ pé Ifá ń ṣe kísà lóòótọ́. Bí bàbá mi ṣe mú kọ́ àtàwọn fámìlì mi bí wọ́n ṣe mú kọ́ tí wọ́n ní wọ́n lọ́mọ jẹ́ Ifá ń ṣe kísà nù. Bí Ifá ń ṣe kísà ti gba gbogbo àdúgbò Tó fi di wípé Ifá ń ṣe kísà.
tó gbàgbà agbègbè kan nù. Ẹ ní dáàmú bàbá mi.
Ifá ń ṣe kísà.
Ẹ ní dáàmú, orí yóò mọ̀ pé ọpọlọ yóò ní dàrú.
Àṣẹ. Àṣẹ o.
Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, wọ́n mọ̀ sọ̀rọ̀ kan nípa àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Kí ló ń tán sọ rí? Ohun tó sọ ni pé wọ́n lẹ̀ mọ́ Ọlọ́run, wọ́n ní igi lẹ̀ ń sìn, wọ́n lọ́pẹ́ lẹ̀ ń sìn, wọ́n ní irin lẹ̀ ń sìn, wọ́n ní ike lẹ̀ ń sìn, wọ́n ní gbogbo tẹ̀ ń sìn kò tọ́ Ọlọ́run. Wọ́n á ní kí n bèèrè lọ́wọ́ yín pé ṣé òótọ́ ni pé ẹ̀ ti ẹ̀ mọ́ Ọlọ́run rárá ti yín ni? Ó ṣe á pé ẹ̀yin oníṣẹ̀ṣe ò mọ̀ Ọlọ́run, ẹ̀ mọ̀ Olódùmarè. Má rò pé ta Olódùmarè gan tẹ̀yìn ò fi mọ̀ Ọlọ́run, tẹ́ pé ẹ̀yin àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí nìkan ló mọ̀ Ọlọ́run, ló mọ̀ Olódùmarè. Wọ́n lẹ́hìn ṣẹ̀ṣẹ̀ ò mọ̀ Ọlọ́run, ẹ̀ mọ̀ Olódùmarè.
Ṣé ẹ̀rọ yẹ kéèyàn ó béèrè bẹ́ẹ̀ ṣe béèrè? Ó yẹ kéèyàn ó béèrè nítorí wípé Ifá sọ fáwa. Tí wọ́n bá ní ẹlẹ́sìn ìbílẹ̀ ọmọ Ọlọ́run.
Wọ́n ní igi lẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ike lẹ̀ ń sìn, ọ̀pẹ lẹ̀ ń sìn.
Ó lè rí.
Wọ́n lókùúta lẹ̀ ń sìn, wọ́n lè rè kan tí ò ní ìtumọ̀ lẹ̀ ń sìn.
Bí wọ́n ṣe fẹ́ túmọ̀ rẹ̀ ni wọ́n ṣe sọ. Kì í ṣe bó ṣe rí ni. Báwọn ṣe fẹ́ kó jẹ́ nínú èròǹgbà wọn nítorí kí wọ́n fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́ ni wọ́n máa tú sínú, kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ Ifá kan, Ifá ní baba gbẹ́rù bí ọyẹ́ kùrukùru bójò mọ́lẹ̀, Adífáfọ́ba àjàláyé, abùfọ́ba àjàníwàrún. Wọ́n ní ẹ̀jẹ̀ àyìn Ifá, Ifá ní ẹ̀jẹ̀ àyìn lọ́hùn ọba, ọba bí Ọlọ́run ò sí. Ẹ ti rí wípé gbogbo ohun tí wọ́n sọ yìí láti fi àwọn òjíṣẹ́ Sátánì wọn àti Sọtọ́nù.
Satan.
Tátánì.
Àṣetán.
Àwọn òjíṣẹ́ rẹ̀ ń làwọn ẹni tí wọ́n ń sọ wípé àwọn ọmọ Ọlọ́run ọba. Ẹni tó mọ Ọlọ́run, àwa lọ́lọ́run, àwa lọ́lọ́run bẹ lọ́dọ̀ rẹ̀. Ṣé bí mo sọ, ẹ jẹ́ n tó sọ kínní kan fún yín kó tó di pé màá dá yín lóhùn béèrè. Ẹ rí wípé mo sọ wípé Ifá ń ṣe kísà. Mo jẹ́ nìkan tó jẹ́ wípé máa ṣe gbogbo ìwádìí. Nígbà Ifá ṣe kísà tí mo wí hùn, mo padà di mùsùlùmí. Mo lọ kírun. Kazeem ló kọ mi tí mo sọ̀rọ̀ àmì láti wá ìdí àti bó ló ṣe jẹ́. Mo sọ̀rọ̀ àmì ní Kazeem, mo wá ń kírun. Èmi á máa kírun 10 lójúmọ́.
Muhammadu Kazeem.
Torí mo máa kírun márùn-ún kí n fi lè kó pọ̀ mọ́ra wọn, kó fi tó ti àwọn ẹni tí wọ́n ti kírun ṣáájú tèmi. Mo ṣe gbogbo nǹkan tí mo ní lọ́dọọdún, gbogbo nǹkan tí mo ní ó bàjẹ́. Mo tó wo sùn sùn, mo tó padà sínú Kìrìsìtẹ́nì. Níbi tí wọ́n sọ pé Ọlọ́run wà tí wọ́n fi parọ́ fún wa nìyẹn o. Mo wá bọ́ síbẹ̀, mo ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà fún odidi ọdún 18. Mo ní ṣọ́ọ̀ṣì bí mo ṣe wà.
18 years.
18 years ni. Lẹ́yìn ẹ̀ ni mo wá padà sílé. Gbogbo nǹkan tí mo lé láàrin ọdún 18, oṣù 18 ni mo fi padà rí.
Nídìí ìṣẹ̀ṣe.
Ẹ nípa mo padà lé.
Lọ́dọ̀ àwọn bàbá wa. Bọ́ọ̀.
Ẹni mo padà sílé, ṣe é rí ẹni tó bá sọ wípé àwa ẹlẹ́sìn ìbílẹ̀ ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká kóra pọ̀, ká kóra wa jọ, ká súre fónítọ̀hún kí nǹkan rí ó lè lójú àbí kí ó lè bá àrọ́rùn gan wò. Tá a bá kóra wa jọ, tá a bá ṣàdúrà fún wípé kọ́lọ́run Olódùmarè, nítorí pé ẹni tó sọ wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ẹni tó bá sọ wípé ẹlẹ́sìn ìbílẹ̀ ò ní kọ́ mọ́ Ọlọ́run, a jẹ́ pé bàbá rẹ̀ kì í ṣe Yorùbá. Ifá lájíkí lawo àjíkí, àjíyìn òun lawo àjíyìn. Ifá ní tá a bá ti jí, ká máa tọrọ orí lọ́wọ́ Olúwa wa. Bá a bá wò dáadáa, rí i pé Olúwa wa òun lọ́lọ́run, òun lọ́lọ́dùmarè, òun ló dá wa. Ifá ló sọ fún wa wípé tẹ́ ẹ bá ti jí ní gbogbo ojoojúmọ́ o, ó ní kẹ́ ẹ máa tọrọ orí lọ́wọ́ ẹlẹ́dàá yín. Kì í ṣe Kùránì ló sọ fáwọn. Ifá tí mo sì ń kì í, kì í ṣe bàbá mi ló dá lẹ̀. Bí bàbá mi ṣe dàgbà tó, kì í sì ṣe bàbá bàbá mi tí ń jẹ́ Ọdẹ Mákindé tí mo pè ní ìsìn, kì í ṣe òun ló fún wa lóko yẹn. Ó kọ tí ń tí ń bẹ, tí ń tí ń bẹ ni. Ẹnìkan bá wá dé lónìí tó ní ẹ ẹ ẹ mọ Ọlọ́run, ọpọlọ onítọ̀hún Ó ti ó ti ó a ní ìdí ká kábà tó sí.
ó ti lọ.
Àwa mọ Olódùmarè, Olódùmarè ní tiwa. Mo sọ̀rọ̀ kan níjọ́ kan, mo sọ wípé Ọlọ́run Olódùmarè tó jẹ́ Ọlọ́run dáadáa, tó jẹ́ Ọlọ́run gidi, tó dá ọ̀run òun àtayé, àwa làwa ni. Kì í ṣègbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú Kùránì. Mo mọ Bíbélì o. Mo mọ dáadáa.
Tó dájú, a sì ń bọ̀ bẹ́ẹ̀ náà.
Pé a mọ kí ni bí gbogbo ìrìn àjò yìí bó ló ṣe jẹ́. Àwọn ẹni tí wọ́n gba Christian and Muslim tí wọ́n sọ pé àwọn làwọn lọ́lọ́run yìí, àwọn nínú ìwé ni wọ́n ti kàwé pọ́lọ́run bẹ. Ṣùgbọ́n àwa tá a jẹ́ lẹ́sìn ìbílẹ̀, látọ̀lọ́ ọ̀rọ̀ tó tọnu Olódùmarè wá ńlá wa ti gbà yìí pé Ọlọ́run Olódùmarè ń bẹ, tá à ń sì ń sìn, tá à ń sì ń
Ọlọ́run Olódùmarè. tí sì ń dá wa lóhùn.
Tí ń sì ń dá wa lóhùn, tí ń sì ń ṣe gbogbo nǹkan fún wa, tí ń ṣe gbogbo rẹ̀ fún wa. Fún di eléyìí, kì í ṣe pé bóyá torí ẹ̀sìn kan tó ẹ̀sẹ̀ dé níjẹta, pété tó dé níjẹrin níṣẹ́jú àwọn bàbá tó gbà wá ni wọ́n sọ wípé bóyá ń lọ sọ wípé àwọn ọmọ Ọlọ́run ju àwọn bàbá tó bí àwa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ẹ lè dáàmú.
Ọlọ́run bẹ.
Ah, ìgbà láti ìgbà yẹn ti wá di tẹ́ ti wá jẹ́ babaláwo yìí, tẹ́ ti ń ṣe àwọn ẹ̀sìn bàbá yín.
Ọlọ́run
Mo fẹ́ kẹ́ ẹ sọ ìpèníjà kan tẹ́ ti rí.
Ẹ ṣé.
Tẹ́ ti rí tẹ́ pé àwọn pé ah, ìpèníjà yìí ó lágbára, ó ga.
Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ṣe rí, ìpèníjà pọ̀ lóríṣiríṣi ọ̀nà.
Nítorí pé ńgbà tí mo di, tí mo bọ́ sínú ayé, tí mo ń bá ayé rìn, tí mo ń wá ayé kiri, tí mo wá dé ọ̀dọ̀ Anabi Muhammed wọn, mo kúrò ńbẹ̀, mo dé ọ̀dọ̀
Jesus Christ.
Jésù Christ, Jesus Christ. Mo wá, mi rí. Kò sí, mo fi gbogbo ọkàn mi pátápátá mo fi sìn wọ́n, torí pé níjọ́ tí mo fẹ́ tí mo gbogbo ìrìn àjò tí mo rìn, mo fẹ́ wo Ọlọ́run Olódùmarè ni mo wá káàkiri tí mo fi lọ́dọ̀ wọn. Nígbà tí mo wá dé ilé ọ̀dọ̀ àwọn Jésù àti àwọn ànábì, mo rí wípé gbogbo agbára tọ́lọ́run fún mi ni mo fi rìn. Mo rí wípé kò sí Ọlọ́run kankan níbẹ̀. Mo rí wípé kò sí ọ̀nà kankan níbẹ̀. Ṣé ẹ rí ìgbà tí mo wá padà sínú ẹ̀sìn ìbílẹ̀? Tẹ́ ẹ bá ní kí n sọ ìtàn bí ó ṣe rìnrìn àbí ìrìn àjò mi ṣe jẹ́, bóyá yóò fẹ́ gbà wá tó nǹkan bí wákàtí 5.
Ẹ má jẹ́ àlọ́pọ̀. Ẹ kàn sọ ìwọ̀nba péréte ni nínú ẹ̀sìn ìgbàgbọ́.
Àti ti ẹ̀sìn ìbílẹ̀ àbí?
No, ẹ̀sìn ìgbàgbọ́. Ìtẹ́sílẹ́sìn ìgbàgbọ́ fojú yín rí. Kẹ́ẹ̀kẹ́ sọ kéré péréte.
Nínú ẹ̀. Ẹ ṣe sẹ́rí tí ẹ̀sìn yẹn fi ojú mi rí tí mo fi ń bòsì gẹ́gẹ́ bí ẹ̀sìn ìbílẹ̀ lẹ́yìn, òun ni mo fẹ́ sọ fún yín. Mo ti sọ fún yín, mo ní gbogbo agbára ni mo fi sin ẹ̀sìn wọn yìí. Mo lọ sí, mo fi owó mi mo fi sìn.
Ẹ fẹ̀mí yín sìn.
Mo fi ẹ̀mí sìn. Àlàáfíà tó rí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi mo fi sin ẹ̀sìn yẹn, nítorí kí àwọn nǹkan kan kó lè bá a rí bákan. Mo wá sáré títí, ìrìn àjò ń kò jọra wọn rárá. Bí ó ṣe wípé ètò wa burú ẹ̀ tí inú mi fi dùn láti jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ tí ọmọ bòsí lónìí ni wípé ìgbà tí ìrìn àjò yìí débì kan, àwọn ẹni tí wọ́n jẹ́ bí àgbààgbà nínú ẹ̀sìn wọ́n bi mí léèrè. Mo lọ bá wọn wípé bó o láṣẹ yanjú òkè ìṣòro, wọ́n dá mi padà sílé ni. Ẹni dákọ ṣọ́ọ̀ṣì tí mo ti lọ gbàdúrà o.
Bẹ́ẹ̀ ni àní dákọ.
Mo lọ sáwọn oríṣi ṣọ́ọ̀ṣì ní Nàìjíríà wa yìí, mo lọ sáwọn oríṣi ṣọ́ọ̀ṣì ńláńlá tí wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n dá mi padà sí inú ilé tí ń bẹ nínú ilé bàbá mi, òun ni kí n lọ sí. Àwọn wòlíì wá, èmi gangan invite àwọn wòlíì torí pàbíjan ni mò ń gbé. Mo invite àwọn wòlíì láti Nàìjíríà tí wọ́n bá mi ṣẹ̀sìn ní Abidjan. Wọ́n lè dá mi padà sí inú ilé pé ẹ̀sìn tí ń bẹ nínú ilé bàbá mi, òòṣà tí ń bẹ nínú ilé bàbá mi, òun ni kí n lọ sí. Àwọn àgbénijà tí mo rí tó mú mi tí mo fi di Kírísítẹ́nì, mo ní wípé gbogbo bí mo ṣe bẹ̀rẹ̀ tàn mí lẹ́ẹ̀kan yẹn, gbogbo ìrìn àjò yìí ló bẹ̀rẹ̀ sí ní dàrú.
Ẹ tó ti ní rí ó bá dàbẹ̀ ní pé kò fẹ́ kó ó wá.
Kò fẹ́ sí. Ebi àárọ̀ ọ̀sán fẹ́ ṣẹlẹ̀, mo manage ara mi, mo ralẹ̀ fọlọ́run pàápàá, mo àbí àyìn Jésù wọn, mo kọ́lé fún wọn, mo ra mọ́tò fún wọn pé kí Ọlọ́run kò lè dá mi lóhùn. Mo rí wípé kò dá mi lóhùn. Àwọn èèyàn tí wọ́n jẹ́ tá a jọ jẹ́ bí àwọn àgbààgbà nínú ìjọ, àwọn náà kọ́lọ́ ṣàánú fún wa ni.
Àwọn náà wà tí mo jẹ.
Àwọn olúkálùkù wa náà làjọ wa nta jẹ.
ọ̀nà ọ̀fun, Ọ̀nà ọ̀run.
Nígbà tí àwọn àsìkò yìí dé, kí Ọlọ́run Olódùmarè kó mú ìpè burúkú kúrò lójú bàbá mi. Ikú bàbá mi.
Ọlọ́run bó forí jì wọ́n.
Àṣẹ bẹ́ẹ̀, kí àwọn rere kọjá nílẹ̀ mọ́ rẹ̀. Iṣẹ́ rí ikú bàbá ni ló tètè mú mi tójú mi fi là, tí mo fi padà sí ilé, tí mo fi padà di
Àṣẹ, àṣẹ. Bàbá wọn ní pọ́mọ̀.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo ìgbà tí mo wà láyé èmi wọn á sọ̀rọ̀ ẹ̀sìn rí. Èmi wọn ò lè takora wa rí pé
Wo pè é rí pé bóyá ẹ jókòó kí n bọ̀ sọ̀rọ̀ pé ẹ̀sìn yìí ló gbúdọ̀ ṣe.
Kò sí. Àwọn nǹkan tí mo máa ṣe ni pé, àwọn nǹkan tí mo kàn máa ṣe ni pé tí ọdún Ifá bá ti dé, mo máa wá.
Ẹ wò ṣe sí.
Kódà ọdún Ifá tí mo wá, that was 1990, nǹkan bí 1999 àbí 1999 tí mo wá sí Abidjan ni mo wá kókó l'Abidjan, mo wá sí Nàìjíríà. Ìgbà tí mo dé, ọdún Ifá ni mo bá bàbá mi ṣe. Ìgbà tí mo dé ní Abidjan padà, làwọn mùsùlùmí ìlú wa ń bí tí wọ́n bẹ l'Abidjan ni wọ́n ní kí ló dé tí mo fi lọ bá bàbá mi sọdún. Mo wá sọ fún wọn, mo ní látòlè lọ́wọ́ ti jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí ò faramọ́ kí n bá bàbá mi sí mọ́.
Jẹ́ pé ní ìsìn ẹ̀sìn mọ́. Ìdí tó mú mi kúrò nínú mùsùlùmí ti ẹnu, mo kúrò lọ́dọ̀ tiwọn.
Ẹ̀sìn tó fẹ́ gbéyàn kọlu àbí èèyàn tó fẹ́ kọlu gbéyàn kọlu ìṣẹ̀ṣe èèyàn.
Tó fẹ́ mú èmi àti bàbá mi takora wa.
Wọ́n ló bí ẹni ìṣẹ̀ṣe ẹni, ike ẹni ìṣẹ̀ṣe ẹni.
Mo kàn wò ni mo Mo ní mi ní bá wọn, mo ní mi ní wá sí mùsùlùmí. Wọ́n bẹ̀ mí ńgbà náà, mi gbọ́. Mo sẹ́gbẹ́, wọ́n fún mi níwèé tíkẹ̀tì Mẹ́kà. Mo fẹ́ tà fún, mo fẹ́ fún ẹnìkan nínú fámìlì wa ń báyìí. Àwọn tẹ́lẹ̀ wọn ò jẹ́ kí kíní yẹn ṣe ṣe, wọ́n fún mi. Lọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ ní tí kò jẹ́ kí ìrìn àjò ó lọ déédéé. Ìgbà tí mo wá rò ó, tí mo mi náà wo condition tí mo wà, ẹni tó ti àwọn àdójúkọ mi fẹ́ sọ lórí afẹ́fẹ́.
Kásẹ̀nù kò sọ̀rọ̀.
Àwọn oríṣiríṣi àbí ogun tó kú mi tó pàdé mi
Kì í gbẹ̀ lásán lórí afẹ́fẹ́ bàbá mi. Wọ́n mọ̀ pé nígbà tí wàá dún sẹ̀sẹ̀ tí wàá di babaláwo tó pé yányán yìí. Ǹjẹ́ ó ní ìtúsílẹ̀ kan tẹ́yìn náà tẹ̀sí ṣe pé à táwọn pé tẹ́yìn máa di oníṣẹ̀ṣe, oríṣi àwọn yìí máa gbé ìṣòro wá. Ǹjẹ́ lè sọ ìtúsílẹ̀ kan tó ṣe gbòógì tẹ́yìn pé à mo tó ẹni ilé ọkàn tèmi kan sì balẹ̀ kọ́tẹ́ kẹ́yìn.
Ẹ jẹ́ kí n sọ méjì péré.
Ok, ó yẹ ṣé bàbá mi.
Àkọ́kọ́ tí mo fẹ́ sọ ẹni wípé nígbà tí bàbá mi ń bẹ láyé, ọmọ ọ̀dọ̀ wọn ni mò ń ṣe. Ọmọ ọwọ́ ọ̀tún bàbá mi ni mo máa dúró sí. Mo sì kéré mọ́ nígbà náà. Gbogbo ibi táwọn bàbá mi tán jẹ́ bí ẹ̀gbọ́n tí wọ́n máa lọ, mo jẹ́ kí èmi ó lọ. Èmi nìkan ni mo sábà máa jókòó ní ọ̀dọ̀ bàbá. Bàbá kan wá láti Ìbàdàn, òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ wá. Màmá yẹn ti lé ní nǹkan bíi 62 years. Bàbá yẹn ti lé ní 70 years. Tí wọ́n wá sí inú ilé tẹ́ ń wò yìí ní wọ́n wá. Wọ́n ní Lọ́dọ̀ bàbá mi.
Lọ́dọ̀ yín bí? Nílé tí Ifá kọ́.
Ifá ló ní.
Ifá ló ní.
Ó rí bẹ́ẹ̀ ṣe rí.
Ifá ló ní.
Ifá ló ní. Ìgbà tí wọ́n wá, wọ́n ní wọ́n wá dán bàbá mi wò ni. Ilé inú ilé yìí o, babaláwo bẹ́ẹ̀ làwọn kan sọ fún wọn nígboro ní wọ́n wá. Mò ń bẹ lọ́dọ̀ bàbá ńjọ́ náà. Bàbá mi bá sán ọ̀pẹ̀lẹ̀, wọ́n ní rí ọmọ ni àwọn rí. Ẹ̀rí ọmọ la rí, wọ́n lè bọ̀ ní wọ́n sí. Gbogbo ẹbọ tí dàbí mi bàbá mi ṣe fún mi ní wọ́n sọ fún wọn níjọ́ náà kò ju 1,000, bóyá 1,700 lọ lọ́jọ́ yẹn. Ìgbà tí wọ́n, èmi ni wọ́n kówó ẹbọ lé lọ́wọ́. Mo dẹ̀ lọ ra àwọn nǹkan tí wọ́n ra tí wọ́n ṣe, àwọn nǹkan tí wọ́n fa mú, mo lọ rà á àtàwọn àbúrò mi. Torí pé àwọn ẹ̀gbọ́n mi àwọn ti dàgbà, olúkálùkù tí ń struggle, tí ń wá tí ó jẹ káàkiri. Àwọn èmi ẹnjìníà tí mo wílẹ̀ kan yẹn, òun lọ jẹ́, ṣùgbọ́n sùkúù làwọn ń lọ nígbà náà. Wọn bá wa gbé ní ilé. Èmi ni ó dàbí pé mo tó jẹ́ bí ẹ̀gbọ́n nínú àwọn ọmọ tí wọ́n bí. Wọ́n wá kówó fún mi, wọ́n á lọ ra gbogbo àwọn nǹkan tààrà tá a fi rúbọ fún alájà àtàlájì ní ìnídàkọ wọn. Nìbàdàn ni wọ́n kọ́ wọn níyì gidi.
Tán ní kí mi.
Tí wọ́n ní tọ́jú pé gbogbo èèyàn lónìí Wọ́n fi wọn kọ́ wọn gbàdúrà ni.
tó kọ wọ́n nílẹ̀.
Wọ́n wá kó fún mi, wá lọ ra àwọn nǹkan tá a fi rúbọ.
Lọ́dún nǹkan ẹbọ.
Wọ́n wá kó fún dàdí mi. Màmá yẹn jókòó lórí àga. Àga kan bẹ táwọn máa ń pè ní pọ́nbé gbà kan, igi náà máa fi ṣe. Irú ètè mi fi jókòó yìí, ṣùgbọ́n igi náà máa fi ṣe ní wọ́n máa pè ní pọ́nbé. Orí àga ni ọmọbìnrin ìyá yẹn ti jókòó. Bí wọ́n ṣe pé bí mo ṣe kó nǹkan ẹbọ tí mo kó lé dádì mi lọ́wọ́ lórí ẹni táwọn tí wọ́n jókòó sí tí wọ́n fẹ́ fi rú ẹbọ yẹn, ẹbọ yẹn tẹ dádì mi lọ́wọ́. Ìyá tí kò ti ṣe nǹkan oṣù mọ́ láàrin nǹkan bí 20, 21 or 20 years, ẹnìyá yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù lórí àga tó jókòó sí. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù. Dádì mi ò dọ́wọ́ ẹbọ dúró. Màmá mi àgbà, àwọn ìyá nífà, wọ́n bẹ nínú ilé mi, wọ́n bẹ nínú ilé lẹ́yìn bí báyìí. Ìyá nífà ni ló mú màmá lọ tọ́jú tó nu ara wọn nù. Ìgbà tí wọ́n èdè àti rúbọ tán, ìgbà tó di oṣù kẹsàn-án, ìbejì ni wọ́n bí. Ìbejì ní làwọn èèyàn yìí bí. Lálẹ́ ọjọ́ tí wọ́n sọ ọkọ ọmọ, ọjọ́ kẹjọ táwọn mùsùlùmí máa sọ ọkọ ọmọ, wọ́n kó ọmọ wá sí ọ̀dọ̀ bàbá tèmi. Èmi mò ń bẹ láyé nígbà náà. Ọ̀tọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe pé wọ́n sọ wípé ọ̀rọ̀ tó sì ṣe jù mí ni. Wọ́n wá kó ọmọ wá, wọ́n ti ràgbò wá, wọ́n ra gbogbo ẹ̀, wọ́n fún wa lówó, owó tá a fi ra oúnjẹ, tá a fi rìbọ, tá a fi ṣe gbogbo ẹ̀, tá a fi ṣe.
Ní nǹkan bí aago 3 òru ní ọdọọdọ bàbá mi. Adẹ a ṣe àṣàdúrà fún wọn. Dádì mi fún ọmọ méjèèjì ló kọ, wọ́n fún wa lówó, wọ́n ro oúnjẹ, wọ́n ra gbogbo ẹ̀ ni wọ́n wá ṣẹ̀ padà lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí pé kí wọ́n máa sọ orúkọ. Ṣùgbọ́n tá tèmi ń sọ Ṣùgbọ́n mi sọ fún wọn wípé kéèyàn dúpẹ́ fún ẹni tó bá so orí ọ̀sán.
Tẹ́yìn sì ti parí gbogbo ẹ̀ kọ́rọ̀.
Ifá ló sórí fún àwọn ìyá táwọn ń wí yìí, wọ́n ń bẹ o, torí lẹ́yìn ìgbà tí wọ́n bí ìbejì tí mò ń wí, ọmọ tí wọ́n tó bí ìbejì náà tó bí ọmọ márùn-ún ni màmá tí mò ń wí ló bí kó tó di kókó, wọ́n ti kú sí i. Ìgbà tí a ṣe gbogbo àwọn ètò ìtàn, wọ́n lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ìkómọ àtàwọn àfáà tí wọ́n ó ṣe kíní tá máa ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà lọ láàrin ní alẹ́ ní mọ́júmọ́jú ọjọ́ náà tán fi lọ sí. Ṣùgbọ́n lọ́dọ̀ bàbá tiwa ní ti wá bẹ̀rẹ̀ orúkọ. That's one, ẹyọ kan nù. Èmi gangan tí mo jọ ọmọ bàbá ẹ rí Ọlọ́run Olódùmarè kó sórí ọ̀fẹ́, kó fún wa lórí ọ̀fẹ́. Bàbá mi, mo respect wọn dáadáa. Wọ́n sì fi gbólóhùn sẹ́nu wa tí ó jẹ́ gbólóhùn tí èèyàn lè fi yangàn. Ní ọjọ́ kan, ọmọ tèmi gangan gangan fúnra mi, ọmọ tèmi gangan bí nínú, ó níyàwó, ọmọ yìí wá fẹ́ bí ọmọ. Ìgbà tó fẹ́ bí ọmọ, wọ́n lọ sọ́sibítù, wọn ni wọ́n ṣiṣẹ́ abẹ fún un pé iṣẹ́ abẹ ní tó mú mi padà sínú ẹ̀sìn ìbílẹ̀ ni mo fẹ́ sọ fún yín yìí. Wọ́n ní iṣẹ́ abẹ ni wọ́n ṣe fọmọ yìí. Àwọn ìdílé ìyàwó wọ́n ti lọ bá ọmọ mi pé iṣẹ́ abẹ làwọn ò ṣe wá kinní kan. Ọmọ mi tó jókòó òun bẹ òun náà bẹ ní Abidjan nígbà náà, pé wọ́n ti lọ bá wọn, wọ́n ti ra ọmọ mi mú, torí wọ́n ti mọ̀ yìí pé yóò sáré owó yọ jáde fáwọn. Wọ́n bá lọ, iṣẹ́ abẹ ni wọ́n ṣe. Wọ́n ti lọ gbowó lọ rẹ̀, wọ́n ti lọ sọ́hùn, wọ́n ti sáìn, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ọpọlọ ọmọ mi wá jí lọ́wọ́ pè mí pé bàbá, ọmọ ni wọ́n ṣiṣẹ́ abẹ fún ìfẹ́ dákọ̀ ọmọ náà ni.
Bá ó yé mi, ó yé mi, ó yé mi.
Wọ́n wá ní wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún ọmọ tí òun fún lóyún. Mo bí léèrè, mo níbo lọ́wà, olóhùn bẹ ní ibi ẹgbẹ́ ọjà kan. Mo bá ní kí wọ́n dúró pé mò ń bọ̀. Mo tó ń wọṣọ sẹ́lẹ̀ ni mo ṣe.
Nígbà náà.
Nígbà náà mo wá sọ fún wọn pé kí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ ọjà tí wọ́n wà. Mo á lọ bá wọn bẹ̀. Nígbà mo dọ̀hún, ìgbà tí mo dọ̀hún ẹ̀sìn, ìgbà tí mo dọ̀hún, mo bọ́ ọmọ mi, ó ti di jànàjànà. Mo wá ní kí wọ́n máa lọ sí ṣọ́ọ̀ṣì tí mo dálẹ̀, kí wọ́n máa lọ bẹ̀ dè mí. Èmi náà lọ mú bàbá mi, sì fún mi ní àwọn gbólóhùn tó dáa. Nígbà tí wọ́n dé ṣọ́ọ̀ṣì, àwọn wòlíì tí wọ́n jẹ́ wòlíì tàjọ máa ṣe, mo pè wọ́n, gbogbo wọn wá. Wọn lọ́mọ yìí, wọ́n ní wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún ẹ̀yin wòlíì, ẹ̀ máa bá mi gbàdúrà fún wọn. Bá bẹ̀rẹ̀ àdúrà. Nígbà náà, ìmísí ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ sí ní máa tọ́ mi wò. Mo jókòó, mo ń wò wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ àdúrà, wọ́n fẹ́ ṣe àdúrà, wọ́n fẹ́ tó nǹkan bíi 6 hours. Ìgbà tí wọ́n ṣe tán, mo bí wọ́n léèrè, mo ní mẹ́sẹ̀ ti ṣe tán, gbogbo àdúrà tẹ́ fẹ́ ṣe, mo ní gbogbo ẹ̀ lẹ ti ṣe. Wọ́n làwọn ti ṣe tán. Mo wá pe orúkọ bàbá tó bí mi, mo pe orúkọ àwọn tí wọ́n jẹ́ irúnmọlẹ̀ Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀.
Olóyè Ayùn.
Olórí Ayùn, arẹwà obìnrin awẹ́dẹ kó tó wẹ̀ mọ́. Mo pe orúkọ rẹ̀, mo ní tó bá jẹ́ wípé lóòótọ́, tó bá jẹ́ wípé Ọlọ́run òtítọ́ nìyí, ọlọ́mọ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún ìmúlẹ̀ mi ò ní faramọ́ kí wọ́n ṣe. Gbogbo èèyàn ni wọ́n lè ṣiṣẹ́ abẹ fún.
Ṣùgbọ́n yìí.
Ṣùgbọ́n mọ̀ yìí, mo ní mi ò ní faramọ́. Èmi náà bá bẹ̀rẹ̀ àdúrà, ìwà gbàdúrà lórúkọ Jésù, mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pẹ̀lú orúkọ
Pẹ̀lú ohun àṣẹ táwọn abayín fi lé yín lọ.
tí wọ́n fún mi àtòkọ bàbá mi tó bí mi gangan. Mo wá fi ń júbà ni mo ń gbàdúrà lóríṣiríṣi. Nígbà tí mo wá fẹ́ parí àdúrà, mo wá sọ fún Olódùmarè, mo sọ fún, mo ní kí gbogbo ayé ó lè mọ̀ wípé gbogbo àwọn ẹni tí ń bẹ lọ́dọ̀ mi tí mo jólùṣọ́ àgùntàn fún, kí wọ́n lè mọ̀ wípé Ọlọ́run ìta ń sìn ní ṣọ́ọ̀ṣì kì í sọ Ọlọ́run òtítọ́. Tó bá ti di wákàtí 3 lẹ́yìn ìgbà tí mo bá dákẹ́ àdúrà yìí, mo fẹ́ kó gbọ́ ọmọ èrè òbí mọ́.
Tí ó bá wá lè bímọ láàrin wákàtí 3, jẹ́ péjọ 3 ni mo fún wọn Olódùmarè. Nígbà tí mo retí wákàtí 3 kọjá, ọmọbìnrin ò bímọ. Èmi náà kú, mo padà wálé. Mi ìsàdúrà ilé mi ìsìn kankan mi mọ́ lẹ́yìn gbólóhùn tí mo ti sọ fọ́lọ́run. Mo wá padà wálé. Ńgbò òdìjọ́ kẹta láago 10 gẹ́rẹ́gẹ́, tó bá jẹ́ pé bí èrò tí mò ń gbé ni màá fi ìwé ọjọ́ òbí rẹ̀ hàn yín, tí màá fi táìmù tí wọ́n bí ọmọ tí mò ń wí bá fi hàn yín. Ńgbò da aago 10 gẹ́rẹ́gẹ́ ní à pè mí wípé ọmọbìnrin yẹn ti bímọ. Owó tá a san sí ọsibítù tàbí ibi títí abẹ, ayọ̀ǹda rẹ̀ fún wa ní kí wọ́n máa mú lọ ní.
Kí ẹ fẹ́ tún gbà padà?
Àgbà.
Ẹ fi dúpẹ́.
Àgbà bọ́n torí pé owó ní a fẹ́ gbà.
Owó làwọn fẹ́.
Owó làwọn fẹ́. Làwọn àbọ̀n pé kí wọ́n kúkú máa mú lọ. Àwọn oríṣiríṣi mírèkù. Èmi tí mo tó jókòó yìí, ọjọ́ kan bẹ tí àwọn bàbá kan gbé ọmọ kan wá sí ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ mi. Ìdí ni tí mo fi ń boast o. Mo ń boast.
Tẹ́ ẹ dá yín lójú tá dà á.
Kò sẹ́ni tó gbọ́dọ̀, kò sẹ́ni tó lọ sọ pé ní mò ń sọ yìí mò ń parọ́ ni. Nínú gbogbo èmi táwọn tá a jọ rìn, kò sí ẹni tó lè sọ pé rí tí Ifásikísà ń sọ tàbí Ọdẹ Mákindé ń sọ òun yọrọ ni, kò sí. Ó bá di ọjọ́ yẹn, a lọ sí ṣọ́ọ̀ṣì bàbá mi abíyáyẹn, àwọn ọmọ tí abíyasọ́kọ rẹ̀. Lẹ́yìn ìgbà náà, àwọn èèyàn tí à ń jọ rìn tí mò ń wí yìí, mo wá mú mo wá lọ, mo lọ sọ fún bàbá kan. Mo ní gbogbo àwọn àdúrà tí mi ń jọ ń gbà, tá à ń jọ ń gbà, tá à ń sọ yìí pé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí rè. Mo ní mo fẹ́ kẹ́ ẹ sọ ìtumọ̀ ìdí àti ọ̀nà tá à ń fi fowókọ wọn gbàdúrà. That is Abraham, Isaac and Jacob, tá à ń fi orúkọ wọn tá à ń fi gbàdúrà. Wọ́n ṣàlàyé fún mi. Mo wá sọ fún ẹ, bàbá yẹn ní á jẹ́ bí superior àbí English superior ni á jẹ́ fún mi nínú ẹ̀sìn ìṣẹ̀lẹ̀. Wọ́n wá ṣàlàyé fún mi, wọ́n ní mo lọ bá wọn. Wọ́n ṣàlàyé ìbéèrè tí mo béèrè. Mo ní tó bá jẹ́ pé èèyàn ò láàfin gba Abraham àti Isaac gbọ́, mo lé mi nítàn tó ju ti Abraham àti Isaac lọ.
Tó lágbára ju tiwọn lọ.
Èyí tó ju ti Abraham àti Isaac lọ, mo ní lọ́wọ́. Wọ́n bá ní kí n sáwò lọ́là nílùú bàbá mi. Ìgbà náà mi tí ìjọba ọba ká ní ọmọ ọdún bíi ọdún 16 or 17 years ni mo wá gbà yẹn. Tàwọn ọ̀rẹ́ mi ojú ọ̀rọ̀ lọ́là. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ọ̀là ìtẹ́mi ń sọ yìí, either Christian and Muslim, wọn ò gbọ́dọ̀, kò sí ẹnikẹ́ni tó lè sọ wípé irọ́ ni Fásikísà ń pa, kò sí nínú wọn. Ojú ọ̀rọ̀ ìyẹn mú wọ́n fáwọn mùsùlùmí lórí ọ̀fẹ́ láti ṣàdúrà káàkiri láàrin ọjọ́ 7 náà fún wọn. Wọ́n dẹ̀ fún àwọn Christian náà ní 7 days pé kí wọ́n fi ṣàdúrà. Olúkálùkù tíráì. Bàbá mi Awógbilé káwórire kó jẹ́ nílẹ̀ mọ̀ rẹ̀, àwọn ní à ń bẹ lórí awo ti ìlú ọ̀là ilẹ̀ ọ̀là nígbà náà. Kábíyèsí wá sì ń ṣe dáadáa nígbà yẹn. Ní wàá lọ bá olúwawo pé àwọn fẹ́ kí àwọn babaláwo náà kí wọ́n wá dára. Ìlú ti gbẹ, gbogbo kó ti gbẹ, gbogbo gbẹ, igbó ti gbẹ pátápátá. Ẹ wá lọ bá bàbá mi, bàbá tó tí mò ń wí, bàbá Awógbilé, wọ́n wá lọ bá wọn. Ní wọ́n bá gbé ilé nílé ìjọba wa ń bí ní wọ́n ti da Ifá. Àwa làwa kéékèèké la wà, ṣùgbọ́n àwa la máa ń lu agogo tẹ̀lé wọn lẹ́yìn. Kò síbi táwọn bàbá yẹn lọ tó wò ní mú wa lọ. Nígbà tí wọ́n á mú wa débẹ̀, ní wọ́n bá ní wọ́n dàfa, wọ́n sán pẹ̀lẹ́, Ifá mẹ́bọ, wọ́n bá léegun ni ó gbé ẹbọ. Eégún kan bẹ lọ́la tí wọ́n máa ń pè ní adínimọ́dò. Tó bá dijọ́ mi, mo lè fi hàn yín. Wọ́n wá lò ní ó gbé ẹbọ yẹn. A kúrò nílé ìjọba ńgbà arúgbó tán, tá à ń lọ sí ojú ọjà. Igi kan bẹ láàrin ọjà nígbà náà ni wọ́n ti wó àwọn mùsùlùmí, àwọn kírísítẹ́nì, àwọn mùsùlùmí ní àpamọ̀pọ̀ tí wọ́n wó Igi ọ̀hún. Ìgbà tí wọ́n wá rú ẹbọ, Tádìmọ́dò àtàwọn oníbàtà, bàbá kan bẹ, oníbàtà ni wọ́n, à ń pè wọ́n ní Àyàngújú. Àsán ìlú ẹyọ kan ṣoṣo ni bàbá yẹn máa lù. Wọ́n wá ń lu àsán bàtà, wọ́n wá ń lù tẹ̀lé Adìmọ́dò tó jẹ́ eégún tó gbẹ́bọ dání, wọ́n wá ń lù tẹ̀lé lẹ́yìn. Wọ́n wá lọ gbé ẹbọ sí ojú ọjà. Bàbá, bí wọ́n ṣe gbé ẹbọ ka ojú ọjà nídìí igi, Bí wọ́n ṣe ń gbé lẹ̀, àwa tá a jọ mẹ́kẹ́ tẹ́gùn bẹ́ẹ̀ fún ńlójú ọ̀pá wọlé.
Kété tán gbé lẹ̀.
Gbogbo àwọn bàbá bàbá bàbá, irú àwọn bàbá tàwa àtàwọn bàbá tí mo sọ ní àwọn bàbá olúwawo ẹ̀yìn ọlọ́jẹ́, bàbá dàda tí wọ́n jẹ́ alágbà nígbà náà, àti bàbá kan nílẹ̀ àgbàtà bí mo ti gbàgbé orúkọ wọn, Olúọdẹ ni wọ́n máa ń pè wọ́n. Gbogbo wọn lòjó pa wọlé. Jọ́ 7 lòjó yẹn fi rọ̀ tí ò fi dá.
Lóyè táwọn táwọn sọ pé àwọn ògbúrò.
táwọn pé ọjọ́ 14 ni wọ́n fi fún wọn. Eléyìí wọn bá ní níjọ́ kan, bàbá mi fún mi ní ńgbà kú, ẹni tó jẹ́ àkọ́bí bàbá mi, Ìfádàrí ọmọ ọdẹ Mákindé ni ó fún mi ní kọ̀pá kan nínú gbogbo ogún tí bàbá mi fi lẹ̀. Kọ̀pá ní wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n ní wọ́n ló ní. Ṣọ́ọ̀ṣì ni mo ń lọ gbà náà. Wọ́n wá fún mi ní kọ̀pá yìí, mo wá fi kọ̀pá yìí síwájú mọ́tò mi. Mo máa fi mo bá gbogbo ibi tí mo máa ń lọ, ẹnìkan kan ò ní ìpàdé ibi rí, ìpàdé ìranù, ìpàdé àrùn rí, ìjà ajogun kankan ò ṣẹlẹ̀ sí mi. Mo wá padà dàbí jan kọ̀pá wọn ń bẹ lọ́wọ́ mi, mo máa fi sílé. Nígbà òjò kan, mo ní màá mú sọ ẹ mú ọ̀pá yìí, màá mú lọ sí ṣọ́ọ̀ṣì. Ọjọ́ yẹn, nínú ọ́fíìsì tí mo ṣe, mo ti sùn, mo ti sùn ní ti lọ kábí after 12 lóru ni mo bá gbọ́ làwọn kan sunkún lẹ́yìn ọgbà ṣọ́ọ̀ṣì. Mo ṣe fẹ́ǹsì àbí fẹ́ǹsì, mo ṣe yíká. Àwọn ẹni tí wọ́n gbé àwọn èèyàn 12 àbí 13 náà sin ọmọ tí mò ń wí wá sí ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ mi. Ní wọ́n bá ní àwọn o, ní wọ́n bá wá jí mi níbi tí mo wà pé ẹnìkan bẹ tí ń ta tí wọ́n gbé òkú rẹ̀ dé. Òkú wò?
Nígbà tẹ́ ti wà ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì ẹ, ṣùgbọ́n mo spirit mi ò sí ní ṣọ́ọ̀ṣì mọ́. Mo kàn máa ń lọ ní Ẹ ẹ̀mí mi ti lọ, ẹ̀mí mi ti kú ńbẹ̀.
Ẹ̀mí ti kú ńbẹ̀.
Mò ń kàn máa lọ torí mo ti mú decision wípé ọjọ́ báyìí màá Declare fún gbogbo ayé wípé mi ì ṣe mọ́.
Ẹ kú.
Wọ́n wá dé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo mi pé bàbá, bàbá, ẹ àwọn kan. Bàbá dìde ńlẹ̀, ń bá lọ bá wọn. Ìgbà tí ń débẹ̀, òkú ọmọbìnrin ni, ọmọge ni. Wọ́n ti gbókù ọmọ yẹn ká sí ẹnu ọ̀nà. Wọ́n bá mú kọ̀pá tí bàbá mi tí wọ́n fún mi pé mo jogún.
Pọ̀pọ́n àjogúnbá kẹ́yìn lọ́wọ́ bàbá yín tó jẹ́ babaláwo.
Wọ́n fún mi. Bàbá mi mọ̀ kàn máa
Bàbá yìí pásítọ̀, kì í sáfà.
Wọ́n kàn máa fọ̀pá, wọn máa fi ṣe fáàrí ni. Kì í ṣe pọ̀pá kan tí wọ́n di nǹkan kan mọ́lá o. Ṣùgbọ́n àwọn máa fi ṣe fáàrí. Ọmọ ọ̀tọ̀rọ̀ mo ní fáàrí ni bàbá mi. Kọ̀pá òun lèmi náà kàn tiẹ̀ wo pé kí n tí mo tiẹ̀ ṣe, kémi náà tiẹ̀ dára wo. Ẹ jẹ́ n tẹ̀sí agbára bàbá mi. Mo bá mú ọ̀pá òun, mo bá fi lé orí ọmọ òun. Aṣọ tí mo máa wò táwọn tẹ̀lé máa ń pèlè aṣọ agbára, bàbá ni wọ́n bá mi dáàbò ọmọbìnrin yìí kí àwọn fámìlì rẹ̀ kí wọ́n máa lọlé, kí n gé kúrú. Ń gbọ́ da ọjọ́ kejì ní nǹkan bíi 6:30 àbí 7 táwọn fámìlì rẹ̀ padà dé, òun ní po káfẹ́ fèmí àti gbogbo àwọn tí wọ́n bẹ ní ṣọ́ọ̀ṣì ìjọ náà, ọmọ tó kù.
Èwo ni kí ni jẹ́ káfẹ́ tíì?
Tíì.
Onípò fún yín.
Ẹ, òun ní àwọn Ẹnu tí wọ́n ní wípé àwọn ń bọ̀ wá gbókù, òkú ẹni tó kù ni wọ́n ń bọ̀ wá gbé.
Táwọn fámìlì ẹ̀ tẹ́lẹ̀ táwọn wá gbókù. Ifá ṣe kísà tó tọ́.
Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí táwọn èèyàn ń rí, ó jẹ́ kí Ifá bí mo ṣe wà ní ṣọ́ọ̀ṣì ní gbogbo àwọn oní mùsùlùmí, àwọn ẹni tá a jọ jẹ́ ẹlẹ́sìn tí a jọ jẹ́ sẹ̀lẹ̀ nígbà náà ni wọ́n máa ń pè mí nífa ní kísà.
Bàbá mi, ó ní ìgbìyànjú kan tí mo fẹ́ béèrè.
Ẹ béèrè.
Tí àwọn Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí tó máa ń sọ pé tó máa ń sọ ẹ̀ tó máa ń béèrè lọ́wọ́ àwọn onífá pé Ifá yín kò sí dáadáa, Ifá yín ó ṣe bákan, kìnìkan kìnìkan, ẹ àwọn làwọn lọ́lọ́run, àwọn Olódùmarè. Bó lẹ tiẹ̀ sí máa ń rò ó táwọn ẹgbẹ́ yẹn ò tiẹ̀ lọ́lọ́run pé ẹ lódùmarè, bó ló ṣe máa ń rí lára yín?
Ṣe rí, mo dúpẹ́ fọlọ́run Ọba, mo sì dúpẹ́ fún gbogbo orú yín àti Olúwafẹ́mi Matthias àti Olúwatóyìn Sẹ́kẹ̀ Òkun.
ọmọ
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín. Ẹ ti sọ wọ́n mọ̀ ẹ, gbogbo yín lè máa sọ wípé bèbí ó ti ṣẹ́jú.
Ó ti ṣẹ́jú o.
Sábẹ̀ pé bèbí èrí ìran tẹ́lẹ̀ kì í rí nǹkan sọ, ọkàn wò bọ̀ ni, ṣùgbọ́n ní ìsìn bèbí ti ṣẹ́jú.
Bọ́ọ̀ ti bẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí máa ń sọ yí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àmọ́ lọ́hùn àdẹ́nìkan mọ̀, òkúta là ń sìn, aláìpé ọpọlọ lẹni tí máa ń sọ bẹ́ẹ̀. Pé Bíbélì gan sì wí, ó ní wádìí ohun gbogbo dájú.
Kó sì
ó ní kó o sì ṣe kó o sì di
torí gbogbo wọn ní táwọn olórí wọn sọ fún wọn ni pé Wọ́n máa ń bú Ifá.
bó ṣe rí.
Ó wá bọ̀ wípé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin sọ̀rọ̀ tó máa ń bú Ifá, bó ló ṣe máa ń rí lára yín?
Má dùn.
Ẹ máa ń dùn yín.
Ẹ má dùn, torí wípé ṣe rí ayé tá a ti wà ńbẹ̀ yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kálukú Olódùmarè.
Àsìkò ló dé bí àṣà bàbá mi tí wọ́n ní àsìkò ní ètí tó, àsìkò ló dé tí wọ́n fi ń gbóhùn tí a náà tẹ́lẹ̀. Gbogbo orú tá à ń sọ yìí, á lórí ọ̀fẹ́ rẹ̀. Wọ́n á fún wa lórí ọ̀fẹ́ lórí tẹ́lẹ̀, wọ́n á fún wa lórí ọ̀fẹ́ lórí rédíò, wọ́n á fún wa lórí ọ̀fẹ́ àti ṣe bá a tiẹ̀ fẹ́ ṣe gbà náà.
Níta gbangba gan kò sórí ọ̀fẹ́.
Kò tiẹ̀ sí. Ṣùgbọ́n lónìí, èmi promise gbogbo àwọn èèyàn the first crusade tí ó le, tí gbogbo ayé ọgbọ́n, tí gbogbo ayé ó rí, tí gbogbo ayé ọmọ, lágbára Olódùmarè, lọ́dọ̀ wa ń bì láti ṣe.
Kálukú lọ́wọ́ Ọlọ́run, kálukú lọ́wọ́ Olódùmarè.
Àwa làwa lọ́lọ́run, àwa làwa nífá, Olódùmarè ní ti bàbá àtàwa. Ẹ́? Ọ̀rọ̀ tí mo tójò bá, tí èèyàn bá ń sọ̀rọ̀ tójò rọ̀, ó fi ṣe àpẹẹrẹ wípé Òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ ni.
Ó ṣàṣẹ ọ̀rọ̀ ni.
Àwa làwa nífà, Ọlọ́run Ọba ló nífà. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí wípé ọ̀rọ̀ tó jáde lẹ́nu Olódùmarè ni à ń pè nífà. Tí Ifá bá tó bá ti sọ̀rọ̀, àti mọ̀ ìpọ́ Ọlọ́run Ọba ló sọ gbogbo ọ̀rọ̀ táwọn ń sọ, tí wọ́n sọ wípé àwọn ò ní àmọ́ Ọlọ́run àmọ́ kínní, nítorí tí wọ́n jẹ ni wọ́n fi ń ṣe, nítorí kí àwọn èèyàn ó lè sá kúrò nílé kí wọ́n lóko, tàbí kí èèyàn sá kúrò lágbo kọ́ bọ́ọ̀nù gbẹ́, ènìyàn fi ń sọ wípé àmọ́ Ọlọ́run sínú Ọlọ́run Ọba tó jẹ́ Ọlọ́run gangan, Olódùmarè gangan, àwa làwa ní. Mo ti kí fáwọn lákòókò fún yín.
Ẹ ṣe, mo dúpẹ́ bàbá mi, ọkùnrin yóò ní dàrú.
Àṣẹ.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ìwọ̀n bá agbára nínú ẹ̀ ti tó. Àbọ̀ ọ̀rọ̀ lásán ọmọlúwàbí Bá dénú ẹ̀ yóò dòrí di.
ọmọlúwàbí. Ẹ jẹ́ kí wọ́n sọ kínní kan.
Ok bàbá mi.
Ṣe rí ní tí mo fẹ́ sọ gbẹ̀yìn, tá fi mú, tá fi dánu dúró tó bá tó dọ̀la.
Tá fi bọ̀rọ̀ wá sí dànù dúró.
Òun ni wípé ṣe rí ọ̀rọ̀ tí Bíbélì sọ ni mo fẹ́ fi kásọ̀ ọ̀rọ̀ yìí, kásì ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kásẹ̀ rẹ̀ ńlẹ̀, torí pé Bíbélì sọ wípé ká wádìí ohun gbogbo dájú, ká di ètí ọjẹ́ òdodo mú.
Ká fi kásẹ̀ rẹ̀ ká sì dé tó mú.
Èmi bẹ̀ gbogbo àwọn ẹbí, ará, àwọn pásítọ̀, àwọn
wòlíì.
Kó tó di wípé èèyàn tako nǹkan kan, kó tó di pé èèyàn tako bàbá ẹ̀, èèyàn gbọ́dọ̀ mọ ìtàn bàbá onítọ̀hún.
Bẹ́ẹ̀ni, kí o sì wádìí nípa ẹ̀ dáadáa.
Kéèyàn ó sì ṣèwádìí, torí kéèyàn mọ̀ máa sì jẹ̀bi.
Kí èèyàn wá kú kú dùn.
Torí pé téèyàn bá fẹ́ ṣe, téèyàn bá fẹ́, téèyàn bá ní ọmọ ọlọ́mọ, ọjọ́ kan bẹ, bàbá kan bẹ lọ́dọ̀ wa. Ìgbà náà ọlá bẹ̀rẹ̀ sí ní dé, ọmọ tàbíjà wálé ní a bá sọ fún mi, wọ́n ní bàbá rẹ, wọ́n ní bàbá rẹ dáadáa ni wọ́n èmi ní ẹ sọ fún. Bàbá náà ti kú, kọ́ wo rere kọ́ jẹ́ nílẹ̀ mọ́ rẹ̀ tiẹ̀ náà. Wọ́n sọ pé bàbá rẹ dáadáa ni, ṣùgbọ́n mi o, ẹnì kan ọmọ wádọ̀ mi kọ́ wa máa gbọ́ gbogbo mọ̀ràn. Mo dẹ̀ gbọ́ tí wọ́n bá ti ń bọ̀ látàbíjà nígbà náà, ọ̀dọ̀ bàbá yẹn ni máa lọ. Mo máa sùn, ilé wa ò jìnnà síra. Gbogbo ẹrù tí mo bá kó bọ̀ látàbíjà nígbà yẹn, àwọn ni mo máa sábà fẹ́ kó ìdajì rẹ̀ fún. Ṣùgbọ́n òdìjọ́ kan ni mo wá ronú, èmi gángan fúnra mi, mo wá béèrè pé ọmọ yẹ kọjá wípé bàbá tó bá bí ni lèyìn ó sórí fún un. Mo wádìí, mo rí wípé inú tí bàbá yìí ó jẹ èló jẹ́ ọmọ sọ̀tàn rádàdà fún mi. Mo padà sẹ́yìn bàbá mi nígbà náà. Lẹ́yìn ìgbà tí mo padà sọ́dọ̀ bàbá, That is was nine nǹkan bí 1998. 1998 mo padà sílé. Mo sọ fún bàbá yìí pé nínú kò sí ọ̀rọ̀ òkè tàsẹ̀ ni mo ti lọ bá bàbá mi parí ìjà. Nígbà tí ètò bí ọdún 2, bẹ́ẹ̀ ni, nígbà tí ètò bí ọdún 2, gbogbo nǹkan pátá tó yẹ kó mọ ó ṣe ni mo ti ní. Mo ti àlè sọ téèyàn ṣe lórí kíní, ṣùgbọ́n gbogbo nǹkan tó yẹ kó ọmọlúwàbí ó ní ni mo ti ní. Àwọn ẹni tí àwọn èèyàn wa tí wọ́n sọ yí pé àwa kọ́ la lọ́lọ́run, àwa kọ́ ni eléyìí, àwa kọ́ ni, èmi bẹ̀ wọ́n, sòtú àwọn mùsùlùmí, àwọn àfáà, kí wọ́n wádìí ohun gbogbo dájú,
Fún ìdí tó sọ ìtọ́
kí wọ́n má wulẹ̀ parọ́ fún ẹnì kankan. Èèyàn ò lè mú tàn Saudi Arabia kọ́ wá sọ fọmọ Yorùbá kọ́ sọ wípé tàn bàbá yín ní Káwa náà wá gbà á, káwa sọ wípé bẹ́ẹ̀ ló ṣe rí.
Yorùbá. Ọmọ káàárọ̀ àjíire.
Nítorí yẹ ni pé kí wọ́n wádìí. Ní wọ́n bá tiẹ̀ lọ sí Saudi Arabia tí wọ́n lọ rí ìdí tó èmi gbọ́ fàṣẹ ń tèmi. Ọmọ Nàìjíríà dẹ̀ ni mí, Nàìjíríà ni mo ti lọ sí school. Bí mo ṣe kọ́ fàṣẹ òun ló yẹ káwọn náà tí wọ́n náà kọ́ Kùránì àbí tí wọ́n kọ́ Arabic, ó yẹ kí wọ́n mọ̀ tán tọ̀hún, kí wọ́n sì wá sílé, kí wọ́n wá mọ̀ tán bàbá tiwọn.
Kí wọ́n tún mọ̀ Wọ́n wà gbèsè gbẹ̀rẹ̀ àwọn ohun mẹ́tẹ́ jẹ́ òótọ́.
Bẹ́ẹ̀ ni, nítorí pé njọ́ kan mi bí ọ bàbá kan léèrè, mo ní à ń sọ̀tàn Abraham. Mo ní kó tó di pé mo lè gba Abraham ní bàbá ló bàbá bàbá mi lóòótọ́, mo fẹ́ kí wọ́n sọ̀tàn rẹ̀ fún mi. Èmi ti kànú Bíbélì, wọ́n wá tó sọ. Mo dẹ̀ sọ fún wọn níjọ́ náà wípé ìtàn tẹ́ sọ yìí, èyí tó ju ti ìtàn ilé lọ níbẹ̀ lọ́dọ̀ tiwa. Èèyàn gbọ́dọ̀ gbé àwọn nǹkan sórí òṣùwọ̀n kẹ́yìn tó mọ pé eléyìí o, òtítọ́ ni tàbí Eléyìí irọ́ ni.
Òtítọ́ ni, eléyìí ni irọ́. Ẹ ṣé bàbá mi, ẹni dààmú. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ta ebè lọ yín náà nù, ọ̀pọ̀lọpọ̀ yóò ní dàrú.
Àṣẹ o.
Ẹ ṣé bàbá mi Ifáṣekísà.
Lọ́nà.
Ó lé pẹ̀lú gbogbo àtẹ sọ èmi náà ti pé Ifá ṣe kísà Ìkódà Ifá ṣe yíyẹ.
Ó ṣe. Ó ṣe.
Ifá nìkan lòsà tí yẹn forí balẹ̀.
Bóun ni òun nìkan ni.
Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Òun nìkan ṣoṣo ni.
Ọ̀pọ̀lọpọ̀ yóò ní dàrú.
Ẹ ṣé.
Yes sir.
Ní bàjẹ́ o.
Yeah.